Àáròjọ wọn tá máa sọ pé àwọn ò ní gbọ́, àwa náà sọ pé àwa ò ní gbà. Ọ̀ǹtí tẹ́ ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ ẹ bá fi Sunday Ìgbòho lẹ̀, ẹ jẹ́ kó ọmọ ọkọ tó lé bàbá ẹ̀, torí àwọn àgbà sọ wípé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìrìn àjòjì ní tẹ́ gìrìgìrì. Bẹ́ẹ̀ ni òwe kan ní máa mú wọlé, máa kọ́ lórin ní bí orin Saheed Òṣùpá pé tá a bá fi ìtìjú pa òtítọ́ tì, tá ò bá lè sọ àdẹ̀bí, torí tójú bá ń ṣìpín ayọ̀ àfihàn ojú kó lè mọ̀ pé kò dáa. Tá a bá fi ìtìjú pa òtítọ́ tì, tá ò bá lè sọ á dẹ̀bi o. Kì í ṣẹ̀bi nìkan ló máa ń dà yín, máa ń dogun sínú ayé èèyàn ni. Òtítọ́ táwọn bàbá wa àná ò sọ, ìjẹta ò sọ, òun ló dogun sínú ayé wa lénìí. Wọ́n náà ń pààyàn ní Ìgbómìnà, ṣé ìró rẹ ni, ṣé ìró rẹ àbí wọ́n ṣàpè lórúkọ kan, mi ò mórúkọ orúkọ. Wọ́n pààyàn ń bẹ̀ mọ́jú ni. Tójú bá ń ṣe pé a máa ń yọ, a máa fi ń wọn ojú ni pé kò dáa. Wọ́n ní òtítọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́ là ń rèké. Àwọn tó wé pàǹdà tán kùn láwọ̀ gold, tán pè ní gold fún wa, ẹ̀jẹ̀ àròjọ wọn wáyé pé pàǹdà làwọn eléyìí, they are not originals. Ibi tí mo lọ ni Gani Adams is a panda, it's not original, it's not ọmọ ọkọ ló fi ń lùlù. Bó bá lè yà kó yá fún ìran Yorùbá ní ẹ̀mí ọmọ Yorùbá ò fi jẹ́ nǹkan kan lójú ẹ̀. Òun ló fi sọ pé ìran Yorùbá ò ṣe é nu ẹnu fún, ìran Yorùbá ò ṣe é jà fún. Ẹ̀ẹ́dẹ̀ wá ẹni tó sọ wípé á dá ìran Yorùbá ṣe é nu ẹnu fún o, ìran ọmọ káàárọ̀ oòjíire ṣe é jà fún o, ìran mi ni, I'm ready to make that sacrifice for them. Ẹ ní kúre lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá rò títọ́, tá a bá lè sọ, á dẹ̀bi o. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń bo àṣírí olè, àwọn bàbá wa àtijọ́ jẹ́ ká mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ olè náà ni, olè olè náà ni. Ẹ ní kí ló bá débẹ̀? Àwọn bàbá wa pòwe kan fún wa pé tá a bá ti gbọ́ pé ẹ wá bá wa fojú àgbà wo, irọ́ ló wà ń díẹ̀. Ojú àgbà yẹ wọ́n mú olè ni, gbajúmọ̀ ni, ó jalè, ohun tó jí ó ń bẹ nínú àpò, ó ń bẹ nínú àpò. Àwọn tó ó mú inú àpò yẹn ló fi sí, èmi kọ́ ni mo mú. Gbajúmọ̀ dẹ̀ fẹ́ bu àṣírí gbajúmọ̀ lóní bàbá yìí wá bá wa fojú àgbà wò, ojú àgbà ní kẹ́ fi wò. Nígbà tí bàbá wa, ẹ̀yin ọmọ yìí, kò sí kankan nínú àpò yìí. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, ọmọ Adó Ọ̀rá. Mo kí yín di àrólé Awólọ́wọ̀. A máa dára fún yín ní ojú òní tìyín. Yíyẹ ní yẹyẹ lẹ́yìn dà ní àdàbà lọ́rùn, a máa yẹ yín ni o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin ojúlówó ọmọ káàárọ̀ oòjíire níbikíbi tẹ́ ẹ bá pẹ̀ka dé, ara ò ní ní yín, ẹ ní mọ̀ nira. Ìní ọjọ́ Jímọ̀ olóyin, ọ̀rọ̀ bí oyin bí oyin ò ní kúrò nínú ayé yín. Mo kí yín lórúkọ kàkàkí Olódùmarè, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìgún la gbàfà láàfin, ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún. Ohun gbogbo nígbà àtàkókò wà fún. Àkókò rèé to promote that oríkì. It is better for you to promote your own oríkì too. Ẹni tí ò bá mọ oríkì kó tètè lọ́kọ́, kẹ́ mọ́ wùwà bí àwọn ọmọ àlè, torí ọmọ àlè ní olóríkì. If you are not a genuine ọmọ káàárọ̀ oòjíire, o ò lè ní oríkì. Oríkì náà fi ń mọ ọmọ ọkọ ní ilẹ̀ Yorùbá. Ẹ rí àkọlé mi, mo ní àṣírí ti tú, ìjà ìlara tí wọ́n bá Ìgbòho ṣàájà ó ti tú o. Àṣírí ni àṣírí ìjà ìlara. Agbára kì í fòkòtò, Àgbàrá kì í fòkòtò, ire ayé yóò ní fòyín rú láṣẹ Olódùmarè. Àṣírí ìjà lára tí wọ́n bá Ìgbòho ṣàǹjà ó ti tú. A ti sọ fún yín pé ọmọ ọkọ kò ní ṣàì hùwà ọmọ ọkọ. Òun ló jẹ́ kí n mórin yẹ wọlé pé Ìgbòho ṣà ó jù wọ́n lọ, òun ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe. Àwọn ọmọ mọ̀dàrú mọ̀dàrú ni wọ́n. Agbára tán ní ìran wọn náà fi ń dojú ìjà kọ. Ní wèrè kan wá jáde síta tó ní òun máa tọ́ Sunday Ìgbòho, àwọn àtọ̀dójú ogun, agbára àwọn àbàjẹ́, àwọn ní kọ́kọ́rọ́ tó lè fi bágbára ẹ̀ jẹ́. Ẹ wá wo bàbá tó ń sọ̀rọ̀ yẹ, ẹni bá lójú inú kò wò dáadáa, ẹ rí i wípé kò balance, number one. Ẹ rí i pé ayé gan ò dùn fún, number two. Ẹ rí i pé àárọ̀ ẹ̀ àtọ̀sẹ́ ẹ̀ kò make ẹ̀, number three. Ọjọ́ alẹ́ ẹ̀ gan ò lè wú ní, torí ẹni bá ti lóun máa bá tọmọlàkejì jẹ́, bóòlù ajá yí ẹ̀ ti ṣe máa bàjẹ́, bóòlù ayé ti tẹ̀ ṣe máa rí. Àrùn yege ni, àrùn yege, bígbà tí ewé tó bá gbẹ tẹ́ ẹ fọwọ́ sí tẹ́ ẹ rún, bẹ́ẹ̀ ló ṣe máa rún. Ayé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ọlọ́run bó ṣe máa sọ pé ọwọ́ Ọlọ́run ní ẹ̀mí mi wà. Ọmọ ńládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbà fáláàfin, ọmọ aládé ìṣẹ́ṣẹ́ ẹ fún. Ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́. Ah, mo ti ẹ padà wọ́n fún bàbá Èkìtì. Oh God, ẹ̀yin ọ̀tá, ẹ ti rógo, ẹ ti dáràn lọ́wọ́ èmi. You know the àṣírí tí mo ló tú, màá sọ fún yín, mo lè má pẹ́ lórí ètò yìí. Bí èmi bá ṣe ń gbọ́ lèmi ọmọ ọ̀tọ̀ síta. I want you to remember, nígbà tí gbọmọgbọmọ àwọn Fúlàní pọ̀, nígbà tí olóko ò lè roko, tí olódò ò lè rodò, nígbà tí eku ò ké bí eku, that ẹyẹ did not ké like ẹyẹ in Yorùbá land, tó jẹ́ pé tá a bá gbọ́ tí àgbẹ̀ bá lọ sóko lẹ́ni wọn ni wọ́n ti pa sọ́nà oko from Lagos to Ìbàdàn, wọ́n ti jí odidi 18 passenger, wọ́n ti wà wọ́n wọgbó. Alọ́ba olórí abọ́ rẹ̀, Chief Abọ́rẹ̀ of Ọ̀yọ́ land. Alọ́ba olórí abọ́rẹ̀, àṣẹ olórí jagunjagun, a mọ̀ pé olórí jagunjagun títí ẹ̀ pé abọ́rẹ̀ ni. He demand for money that time pé ṣé ẹnu lásán ló máa fi lọ kojú wọn nínú igbó. Òun gbọ́dọ̀ ṣàtẹ̀já ẹ̀, kó rán àwọn ọmọ èèyàn lọ, kó rán àwọn ọmọ ẹ̀hún lọ, kó ṣàtẹ̀já ibi tó wà, ibi tó ṣe gbá, ibi tó ṣe kókó bàbá ìṣàsùn. Ṣé ẹ̀yìn òun ló máa fi ṣe ni? Sister wa wo? Sister wa wo ló ṣe show fún mi? Ẹ send ẹ̀ sí mi, bàbá mi. Mi ò tí ì rí i. So bí ìpè yẹn ṣe dé ọ̀dọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàníyàn pé we want to do October 1st rally to say no to the killing, killing, killing in Yorùbá land. Àwọn èèyàn ò jáde, but Ìgbòho jáde ní ọdún náà lọ́hùn. Sister mi wo, ẹ dárúkọ ẹ, ẹ bá mi kọ sórí comment. Sister wo ló ṣe show fún mi? Màá lè lọ wá kàn. Sister wo ló ṣe show fún mi, brother mi? Sister wo ló ṣe show? Sunday Igboho dẹ̀ jáde síta. Along the line ni wọ́n pa ọkọ olóyún. Along the line ni wọ́n pa alájà nílé epo. Along the line ni wọ́n pa Along the line ni wọ́n pa this Dr. Aborode. That is what motivates Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá pé àá àwọn búrọ́dà mi náà ń pa yìí. Ẹ rí i pé nígbà yẹn pípa yẹn pọ̀ ní gbogbo ilẹ̀ Ìbàràpá, Ìbàràpá méjèèjì, pípa yẹn pọ̀ ń bẹ̀ tí àgbẹ̀ ò lè roko, tí ò lè rodò. Ohun tó gbé Sunday Ìgbòho jáde síta nìyẹn pé tí n bá wà tí mi ò bá lè secure àwọn èèyàn mi, àjẹpọ̀ ọmọ àlè lòun. Ibi tá a ti tẹ́wọ́ gbà nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n rán ni sí lógùn State, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n rán ni sí ní Èkìtì State, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di Ọ̀ṣun tó fi dé Oǹdó. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Sunday Ìgbòho dẹ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹni bá ní sẹ́ni during that time pé Sunday Ìgbòho ó béèrè owó lọ́wọ́ òun pé torí pé òun fẹ́ lọ, one man, mi ò fẹ́ dárúkọ ẹ̀, mi ò fẹ́ dárúkọ torí wọ́n ti ní ká máa ń gbé gbogbo ohun tó ti kọjá ká gbàgbé. Nígbà tí Sunday Ìgbòho fún Sẹ́ríkì Gàngán ní 7 days, ó ní kí Sunday Ìgbòho tó lọ kó jẹ́ kán ṣe ètùtù, kán gba 4 million. Sunday Ìgbòho ní torí pé àwọn fẹ́ lọ sí Ìgàngán, káwọn tó wá lọ gba 4 million lọ́wọ́ àwọn èèyàn, pé láyé, ètùtù wo lẹ fẹ́ ṣe, ìrúbọ wo lẹ fẹ́ ṣe, kúrò jáde. Òun ní máa yẹ ò ní orí ọ̀fẹ́ àti wọlé Sunday Ìgbòho dèní tó fi rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀tá. Èmi ò lọ, mi ò dẹ̀ ní rúbọ kankan. Ìbọn tẹ́lẹ̀ fẹ́ tẹ́ fẹ́ ṣe fọ́ tẹ́ fẹ́ lo 4 million, kí lẹ fẹ́ fi 4 million ẹ bọ̀ wo lẹ fi ṣe? Gbogbo ilẹ̀ Yorùbá lẹ fẹ́ rúbọ fún ni. Ibi tí ọ̀tá ti ń bọ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Now, ọ̀rọ̀ Burak, ẹni tí a kọ́kọ́ pè that time ló utter statement pé ìran Yorùbá ò ṣeé jà fún, ìran Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ẹ ti mọ olórí abọ́ rẹ̀ tí ń gbọ̀pá ọ̀ràn kiri. Ṣé àníwórúkọ míì fún báyìí? Ààrẹ Festival of Yorùbá Land, Ààrẹ Festival of Yorùbá Land, òun ni ọmọ Yorùbá kọ́kọ́ lọ sábà gẹ́gẹ́ bí àwa rò pé oyè tán fi jẹ́ pé ó kájú ẹ̀ ní, láìmọ̀ pé kò kájú ẹ̀, pé wọ́n kàn kú ní gold ni, pé not know pé ìsè pàǹdà. Now, ègbèrègbè ègbèrègbè, bàbá wa Kábíyèsí Ọba Olúgbọ́n, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nígbà tí a lọ sọ́dọ̀ bàbá. It is bàbá that recommend Sunday Igboho to the work of the security of the Yoruba land, torí pé wọ́n mọ̀ pé tinú tẹ̀dọ̀ Sunday Igboho bíbí ẹ̀ ò ní kọ́má ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ gbọ́ mi, bíbí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà kò ní kọ́má. Ẹ lè pe Sunday Ìgbòho ní Tápà, ẹ lè pe Sunday Ìgbòho ní Núpé, ẹ lè pe Sunday Ìgbòho pé bàbá tó bí Gàmbàrí ni, ìyá is from Núpé. Bíbí ọmọ Adéyẹmọ kò ní kọ́má. Pure Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ tí origin wọn wá láti Ilé Ifẹ̀, tí origin wọn wá láti Ilé Ifẹ̀, tí ìran bàbá bàbá ẹ̀ ṣẹ̀ láti ìran Ọbàtálá, Ọbàtáàṣà. Oh my God! Eyeyeyeye, ọmọ alágbàdo òde, ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládìgún làgbà fàlàfin, ọmọ aládé tẹ́ ṣẹ́ fún. It is a pure ọmọ odù tó dá ìwà làwọn ọba wẹ́ fi rò ó, and òun ò fi pé oyè tó ń jẹ, he did not insult any obas. Mo ti sọ ọ̀rọ̀ mi, gbogbo àwa tá a pariwo pé we are in struggle, that is why you see the majority àwọn èèyàn tó wá láti òkèèrè wá tẹ̀lé Sunday Igboho lọ sí palace bàbá wa Ọ̀nìrìṣà, torí ọ̀rọ̀ wa ló fi ta ṣe àgẹ̀rẹ̀ sí bàbá. Ẹ lọ wò ó kó tó wọnú struggle, Òun máa ń pọ́n ọba lé ni, kì í dẹ̀ ẹ̀ náwó sọ́ba, kì í bọ ọba lọ́wọ́, á dọ̀bálẹ̀ ni, torí ìṣèjẹ̀ni ọmọ odò tó dá ìwà. He was not in Tapa, he did not come from Tapa. Orí ló fi sọlẹ̀ sí gbò sí ilẹ̀ Yorùbá. Àwọn baba ńlá bàbá, orí náà fi sọlẹ̀ gbò sílẹ̀ Yorùbá. Àwọn bàbá títí ò fẹsẹ̀ rìn wọlé. Ọmọ ọba tó ní ló fi máa ń ṣàpọ́nlé ọba. Ṣùgbọ́n nígbà tí struggle yìí dé, bó ṣe ń jó wa lára táwọn bàbá yẹn ń wò wá, ló fi sọ ọ̀rọ̀ tó sọ. Adẹ̀ tí lọ fẹ́ nínú lẹ̀ níwájú bàbá wa Onírìṣà. Ọba tó ń bá tún ṣẹ̀, òun á tún fẹ́ nínú lẹ̀ níwájú wọn pé ẹ dáríjì mí, ẹ dáríjì mí. Sunday Ìgbòho sọ wípé oyè tó ń jẹ o, gbogbo oyè tán fún Sunday Ìgbòho, ààrẹ Akírógun, ààrẹ Jagunmólú, Báṣọ̀run, ààrẹ akọni Oòduà, oyè jagunjagun ni. Sunday Ìgbòho ò fìgbà kan lá ẹnu gbà kó sọ wípé oyè tó ń jẹ ju oyè ọba bòmíì lọ. Bí ìlú bá jẹ́ ìlú olórùlé méje, tá bá ti lè appointed ọba díẹ̀ tí wọ́n kọ́lé bẹ́ẹ̀ láti jọba tán dé ọba yẹn ládé, ọba àjòyè ní city, under ọba yẹn ló wà, torí ilẹ̀ Yorùbá sọ wípé ọba ló nílùú, ọba ló láṣẹ. Ṣùgbọ́n ààrẹ Festival of Ọ̀yọ́ land sọ wípé oyè festival tó ń jẹ yìí, ó ju oyè ọba bòmíì lọ. Ó ju oyè ọba bòmíì lọ. So ẹni tó máa rí àwọn ọba, tó máa náwó sáwọn ọba, tá máa bọ̀ wọ́n lọ́wọ́, and you want all the kábíyèsí to trust somebody like that? Impossible. Làwọn bàbá yẹn fi sọ pé èyí tó jẹ́ ọmọ wa, èyí tó jẹ́ original ní ìdílé ìyá, pure ọmọ káàárọ̀ oòjíire ni, ní ìdílé bàbá, ọmọ odù tó dá ìwà ni, ọmọ ládé làdìládé, Aláàfin ọ̀ládé, adé aládìgún làgbà fáláàfin. It is right person to secure the Yorùbá land. Ẹ mọ̀ pé àwọn kan ti ń pariwo tipẹ́ pé we need pure, authentic, original Yorùbá man to secure the Yorùbá land. Ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ bàbá wa kan ní Brigadier General Kúnlé Tógun, a former director SSS under the Babangida regime, tí bàbá yẹn jáde síta pé the Fulani has invaded the Yorùbá land with full arm? Ṣé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ṣé kò ń ṣe báyìí? Àwọn Ìgbómìnà, ara wa ni wọ́n o. Okay, jẹ́ ń wo orí fóònù ilé ìkọlẹ̀ sẹ́ndẹ̀. Ẹ má worry, tó bá jẹ́ pé ó bú mi bẹ́ẹ̀ ni, nígbà táwọn bá bú mi torí Ìgbòho, ta ló tún fẹ́ bú mi torí ẹ̀? Ìgbómìnà, they are part of ọmọ Odùduwà. Àwọn ọba tó wà, ọba aládé ni wọ́n. Ìtàn dẹ̀ jẹ́ ó dẹ̀ sọ fún wa pé nígbà tí Aláàfin bá ń lọ ojú ogun, ìwọ máa ṣọ́ ilédè mí ni. Oyè yẹ kì í ṣe oyè tó káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Tó bá ta rébèrè gbé lẹ́kìtì ń bíbà yìí, a máa ṣàbàlẹ̀ o. Ẹ̀yin ọmọ Èkìtì ò gbàgbàkúgbà o, a ṣàbàlẹ̀ o. Ààrẹ festival of Ọ̀yọ́ land ní o, kò dé Èkìtì o, kò délẹ̀ káàárọ̀ oòjíire o, kò dé Ọ̀ṣun, kò dé Oǹdó o, kò dé Ifẹ̀ o, kò dé Ìjẹ̀ṣà o. Ààrẹ festival Ọ̀yọ́ ló jẹ. N tó wá fa ìjà ìlara rèé, ìfẹ́ pẹ́ lọ torí mo tún padà bọ̀, ọ̀rọ̀ ń gùn mí. Mo ti di èrèpè ọ, bàbá kan máa pè mí ní èrèpè ọ̀rọ̀. Orí òtítọ́ làwa máa dúró lé lórí. Ohun tó fi kó àwọn èèyàn síta, the majority of obas in Yorùbá land has already endorsed Kàkàkí Olódùmarè Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà Ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbà fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún. The majority of obas in Yorùbá land, wọ́n ń wò lọ sọ́tún, wọ́n ń wò lọ sósì pé ọmọ wa yìí kò ní já wa nítàn mọ́, kò ní dọ̀la kó ní oyè tó wà lórí oúnjẹ ti ọba lọ. Ẹ mọ̀ pé àrífín ńlá àwọn Ọ̀yọ́ ò tí mọ̀. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ bá gbọ́ pàdánì, tí Ọọ̀ni of Ifẹ̀ gbọ́ pàdánì, bàbá wa tí bàmí dání, tí olóyè ẹrú kan náà ti wá gbé ọ̀pá dání, ẹ mọ̀ pé àrífín ló jẹ́ nílẹ̀ Yorùbá, àrífín ni. Torí pé the majority of obas in Yorùbá land has endorsed Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ atapẹ́tẹ́, ọmọ Aláàfin òládé, adé bàbá wọn náà gbà fáláàfin ní ọjọ́ wọn àná. Ó wá nítorí pé òun ti kọ lẹ́tà, he has kọ letters. Àwọn gómìnà ò yẹ lẹ́tà ẹ̀ wò. Governors did not yẹ lẹ́tà ẹ̀ wò. Nígbà tá a lọ pè láwọn, ẹ lọ bá àwọn gómìnà yín, ṣe báwọn ló ń gba security vote tó ń kó jẹ, tó ń kó mú? Ẹ lọ bá wọn, kí náà fowó security vote yìí ṣe? Ó ti yẹ̀yẹ́ àwọn gómìnà. Bó ṣe ń yẹ̀yẹ́ ọba ló ń yẹ̀yẹ́ àwọn gómìnà. Tí wọ́n bá ti endorse ẹ̀, the Jagaban himself, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, will never endorse Gani Adams. Ó ti pé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní apààyàn. Ṣé ẹ ti gbàgbé ni? Ọmọ ẹrú ń pe Aṣíwájú Bọ́lá Ahmed ní apààyàn, ọmọ àtọ̀húnrìnwá, ọmọ Núpẹ́. Àbẹ́ ti gbàgbé tó ní 50,000, 50 million owó iṣẹ́ tó ṣe? Ó yẹ kó ìṣàlàyé ẹ̀ fún wa. Ẹgbẹ́ ṣerú ẹni yẹn náà máa endorse. Ah, Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ mọ̀ pé nínú Yorùbá ló ní làákàyè, Yorùbá ló ní ọgbọ́n, Yorùbá ló ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tá a fi ń bá ní wí, ọ̀rọ̀ tá a fi ń tóni. Wọ́n ní ajá dìgbòlugi ò ṣeé fi ṣọ́lé. Ajá dìgbòlugi ṣọ́lé, àtonílé àtàlejò ní ọmọ bùjẹ́. Tá a bá fi àtọ̀húnrìn wá ṣe security fún ìran káàárọ̀ oòjíire, àwa ọmọ a kàn máa jí lọ́jọ́ ọjọ́ kan láàárín pé àwọn ará bíbà tá a fẹ́ lẹ́kọ̀ọ́ nílùú, wọ́n ti gbàlú mọ́ wa lórí. Torí ó máa ẹ̀jẹ̀ máa rùn, ẹ̀jẹ̀ máa rùn, ẹ̀jẹ̀ máa rùn bí ẹ̀jẹ̀. Ẹ̀yin bàbá mi tẹ́ wà nílùú òyìnbó, bàbá mi kan sọ nígbà tó ń dé ìlú òyìnbó, tó ń ní problem kékèké, ibi tó ń dúró sí, tó ń ti kárí sọ, tó ń ti wo pé, "Ah, ah, ibi báyìí jìnnà sí ilé, ṣé bóun ṣe máa padà wá lọ́wọ́ òfo lélẹ́yìí?" Ọlọ́run ó lóun ló lọ́wọ́ lẹ́yìn kan wà bá ń pé, "Hello, are you from Nigeria?" Òun wá ní yes. Yorùbá pé òun wá níbẹ̀ ni yes. Òun bá da, òun bá sọ Yorùbá. Ó ní ó accommodate him for 2 good years. Òun ló wá lànà ìṣerere fóun lọ́hùn tóun ò fi padà wálé. Ẹ̀jẹ̀ ló rùn o, ẹ̀jẹ̀ máa ń rùn o, ẹ̀jẹ̀ máa ń rùn o. Tí ẹ̀jẹ̀ Yorùbá bá ń rùn sí Yorùbá pé ọmọ Yorùbá lé ọmọ káàárọ̀ oòjíire lẹ́yìn, bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ Tápà, ẹ̀jẹ̀ Núpé mọ̀ṣẹ́ máa rùn síra wọn o. So tábà wá fi ọmọ Núpé, tábà wá fi ṣọ́ ilé, tá a fi ọmọ Núpé ṣe ààbò wa, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Núpé ló fẹ́ wá dógun jà wá, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ní ó wà lẹ́yìn ẹ̀? I have a friend, thank God is in America today, a former military officer. Ó wà lára àwọn set tó kọ́kọ́ kó lọ sí Borno, kí ni ẹ porúkọ ẹ̀, Sambisa. Ó ń dì pẹ̀lú wọn lọ́wọ́. Ó lóun ní àwọn colleague méjì ń bíbáyìí tó jẹ́ their Fulani, wọ́n jọ wà lójú ogun yẹn tó ń fèsì wọn. Ó láwọn méjèèjì dẹ̀ yí ojú padà sí wọn, wọ́n gbé bọ̀ fúnlé ní níbi ẹsẹ̀ báyìí pé wọ́n ní, "What happen? What happen?" Pé, "You are killing our people, you dey happy. You dey kill my people, you dey happy." Fúlàní versus Fúlàní ni o. Wọ́n dojú ìjà kọ Fúlàní. Àwọn Fúlàní ti tiẹ̀ tẹ́jọ́ wọnú uniform, wọ́n dojú ìjà kọ.
Ó lóun wá pretend. Bọ́n ṣe ń lọ, lòun bá gbébọn, lòun bá kí wọ́n mọ́lẹ̀. Òun ló fi kó ní Nàìjíríà Army, and there are a lot of them in Nigeria Army today tí Nigeria government pè wọ́n ní repentance Boko Haram. Ẹ mọ̀ pé tí ẹ bá fi ọmọ Núpé ṣe security ilẹ̀ Yorùbá, òun ní ọmọ sílẹ̀kùn fún wọn láti wọlé máa ṣe wá ní jàǹbá. Ní tí àwọn ọba yẹ́rò nìyẹn, that the ọba refused to endorse ààrẹ festival torí pé majority àwọn ọba ti wà lẹ́yìn Sunday Ìgbòho. Òun dẹ̀ ti kọ lẹ́tà láti January, wọn à rí lẹ́tà títí ẹ̀ wò. Ohun tó fa ìjà ìlara nìyẹn o. À ń jò wọ́n lọ ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Sunday Ìgbòho láti ilẹ̀ wá ni Sunday Ìgbòho sí nínú category yẹ. Sunday Ìgbòho was a multi-billionaire. Ìwọ sì ń rérí àwọn èèyàn jẹ ni. Ibi tó ti yẹ ká fúnra rèé. When they create OPC, Oòduà People's Congress, láti lè máa dáàbò bo ìran Yorùbá, ṣùgbọ́n àwọn bàbá yẹ ò fúnra, torí ní ìgbà yẹn lọ́hùn, àwa wà lẹ́kọ̀ọ́, ààbò tó péye ó káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Làwọn Fúlàní bá dẹ ọmọ Núpè sínú ẹgbẹ́ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń go against bàbá Frederick Fasehun nìyẹn. Allegation lénìí, allegation lọ́la, and he scattered the association. He became a faction leaders, and the end of the day, the offender say that Baba Dr. Frederick Fasehun commit, òun náà commit ẹ̀, ó ṣàgbowó lọ́dà Jonathan. He did this one because he want to scatter the OPC. Láti gbà yẹ ní OPC ò ti jẹ́ OPC mọ́. Kọ́lọ́run kó fún àwọn reform new era, àwọn bàbá Frederick Fasehun, kọ́lọ́run fún wọn ṣe kán papọ̀, kán sọ̀rọ̀ àwọn dọ̀kan, ká kí OPC sì lè wúlò fún ìran káàárọ̀ oòjíire. Ìjà lára kì í tán bọ̀rọ̀, ṣùgbọ́n ẹ lọ mọ̀, ẹni tí ènìyàn bá jù lọ tàbí tí èèwọ̀n àti ènìyàn bá jọ jẹ́ ẹgbẹ́ lèèyàn máa ń lára ẹ̀. Ẹni bá ti jù yàn lọ lè jù yàn nù. Nínú ìgbéraga, a máa pe Sunday Igboho ní àbúrò wa. Age mate ni ìwọ àti Sunday Igboho, age mate. Gani, mo mọ̀ ẹ́ dáadáa o, ní tìrẹ o, mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ o. Ìjẹkújẹ ló mú ẹ wú o, ọmọdé pọ́nbélé ni ẹ́. Age mate ni ìwọ àti ẹ̀. Don't let me hear that pé àbúrò wa, àbúrò èyí, ìwọ àtàwọn wo? Àbúrò ìwọ àtàwọn wo? Ẹjá tún pàdé ní àṣálẹ́ láṣẹ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo kí bàbá mi Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire káàfàtà, níbi tá a bá ti ń sọ èdè tí mò ń sọ tẹ́ ń gbọ́ yìí, Ọ̀ní lolórí aládé gbogbo wọn. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀ òkùlú, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá. Mo kí gbogbo ẹbí Alápàjí worldwide. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé láṣẹ Olódùmarè. Ilé kókó níta gbé ìran káàárọ̀ oòjíire. We must deliver our land. God bless you.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.